Èyí ni bí Mayegun ilẹ̀ Fuji ṣe ṣe kíni bó ṣe wojú àgbo. Bẹ́ẹ̀ ni o, bàbá rọ́ wojú àgbo pẹ̀lú àwọn entourage ẹ̀, ìyẹn Mayegun General King Dr. Wasiu Ayinde Marshall. Wọ́n wojú agbo pẹ̀lú àwọn tiwọn. Bẹ́ẹ̀ ni o, kó tó di wípé wọ́n wá lọ kalẹ̀ sí i, wọ́n kí akọrin ọba Saheed Òṣùpá. Tí Saheed Òṣùpá náà sì ṣe kíni tó acknowledge bàbá. Ó ṣe kó wáyé nínú agbo Fuji nìyẹn o. Bẹ́ẹ̀ ni, ó acknowledge bàbá, ó kọrin kí bàbá, inú bàbá dùn. Lẹ́yìn ìwọ ẹ̀yìn, bàbá gan náà ṣe kíni, bàbá náà gba mic o, bàbá náà gbẹnu sí mic, bàbá náà kí àwọn èèyàn, bàbá fi jó, fi dá àwọn èèyàn lára yá. Ẹ wò, ẹ jẹ́ ká gbọ́ bí bàbá ṣe pàtó fáwọn èèyàn nínú ojú agbo yìí. Àwíṣẹlẹ̀ iṣẹ́ ló ń jẹ́jọ́ ọ̀rọ̀ ń lọ nínú ẹ̀rí. Àwíṣẹlẹ̀ iṣẹ́ ló ń jẹ́jọ́ ọ̀rọ̀ ń lọ nínú ẹ̀rí. Àwíṣẹlẹ̀ iṣẹ́ ló ń jẹ́jọ́ ọ̀rọ̀ ń lọ nínú ẹ̀rí. Àwíṣẹlẹ̀ iṣẹ́ ló ń jẹ́jọ́ ọ̀rọ̀ ń lọ nínú ẹ̀rí. Àwíṣẹlẹ̀ iṣẹ́ ló ń jẹ́jọ́ ọ̀rọ̀ ń lọ nínú ẹ̀rí.
Ṣé bí wọ́n ti wọ́n láwùjọ àti ìlú ṣọlá?
Àwíṣẹlẹ̀ iṣẹ́ ló ń jẹ́jọ́ ọ̀rọ̀ ń lọ nínú ẹ̀rí.
Wọ́n ti wẹ̀rẹ̀ dùn máa rè lóṣogbo. Nínú ìṣẹ́rí.
Àwíṣẹlẹ̀ iṣẹ́ ló ń jẹ́jọ́ ọ̀rọ̀ ń lọ nínú ẹ̀rí.
Ìlú Ọ̀yọ́ akúwò oríire tèmi.
Àwíṣẹlẹ̀ iṣẹ́ ló ń jẹ́jọ́